And I mean for giving this matter the needed coverage.
Oh, cool. Oòduà ni wá tọkàntọkàn.
Wait, you come this side first. Where are they? Hold on.
Sorry.
Camera, the camera, everything.
You no write my name. You no write my name. You no write my name. Can you imagine? And he wrote his name.
That's how they come.
My name.
Yeah, write your name.
Where?
Sorry.
If I slap you, you come late.
So, the people wey the useless SSS arrest for Chief Sunday Igboho, they just released them, some part of them now.
Lawless.
And so that's what we are doing, we're trying to address. Gentlemen, hey, sometimes today, just settle me.
We are waiting for you.
So today, you particularly, you have to settle me. Please, I'll be paying my debt very soon.
Sorry.
Hopefully tomorrow. God bless you. Because there's emotional distress. So, Bra Sunday, mo ṣe tán èmi kó yòókù fún Bra Sunday o. Kẹ́ ẹ lọ ṣàkáǹtì ní ilé.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Yeah.
Thanks so much. Ẹ ṣé gan sir.
Yeah, brother. Hey, look, I didn't say, sorry, please. I didn't mention something to you people.
Okay.
The people that SSS claimed that they killed in gun duel, those people were actually hiding in bathroom.
Yes.
Hiding in bathroom, trying to prevent themselves from it. Was actual because SSS got into the room, any room they get into, they just start spraying the bullets, start shooting. So these people, those people were like harmless. They were hiding. They were in the dark. As a matter of fact, one of the persons killed was killed because he's blind. He couldn't see. You know? Two persons. One was blind. He couldn't see very well.
Dírẹ́fà ìlélẹ̀.
Dẹ́rẹ́bà àwọn tí wọ́n pa ẹ̀ those people are inú bẹ́ẹ̀ lọ́lọ́ sápamọ́ ni wọ́n ti pa wọ́n.
Dírẹ́fà
Dírẹ́fà fáyẹn lélẹ̀. One of them was in the bathroom. Ibẹ̀ ló sá pamọ́ sí. Tọ́ǹtì ọkàn wọlé on is anybody there ọkàn spray ìbọn. Then the second one is even blind. So kò rí náà ọkàn rìn sí wọn lọ́wọ́.
What a shame. Do you know their whereabouts? Do you know the whereabouts of their bodies?
I will produce them.
Madam Treasurer.
Hello? Please, sir. Please, I need something. I want to get
Fighter.
He was being very, very careful.
Not that one.
So I thought that he now putting his hand there. He now can say that he confirmed that he saw something like that.
I just want that small
Can say that he saw something like that.
Yeah, Mumbo.
He was the one who No.
Nínú
Because I want to be sure on their
No. Be rest assured now, you know. Yeah. Eh?
But
Ah, this is a full house, so come ready again. How now? Ah.
Of course, everybody's getting tired of the Buhari regime. It's run out of luck. They spread out here. I'll be there, Buhari day. Na charisma be that. Congrats, man. We need the rest floor.
You are not coming back. You can't do that.
No.
Mọ́lá.
So tẹ bá ti wẹ̀ tẹ ṣe tán, màá fún yín pẹ̀lú àwọn èèyàn wọ́n wà lé, wọ́n wà lọ́dọ̀ mi náà wà. AIT, how far? How's everybody? Ẹ kú iṣẹ́ o.
Ọ̀gá mi.
Bàbá, ẹ tẹ pè mí láti gbà yẹn.
Ẹ̀rọ kó wọn kó pè yín. Ó dàbí ìjọ ẹlẹ́yìn pé padà sí àbújá yẹn ṣe.
Ok, mo ní nọ́mbà ẹ̀ sí I have it in my
Ọláyẹmí àti ọ̀gá.
Yeah, sure.
Mo fẹ́ sẹ̀lẹ̀ sí bàbá. Aláyé rẹ̀ wọ́n sọ.
Ẹ tẹ̀ kọ́ owó oúnjẹ fún wọn náà.
Wọ́n ti lọ bá.
Ọ̀rẹ́lẹ̀.
Iná rẹ̀.
My boy.
Yàtí picture mo ní wọ́n kọ́ ya picture.
Mr. Jide, these days you dey come late to every event. What's the problem now? That day you didn't even show up at all now.
Ó yá yá sọ.
Yeah, but no be you be secretary of Abuja. Serious, serious.
Ó yá yá.
Dayọ̀.
Ìpínlẹ̀ ìdarí.
Mo ti yà á.
Ó yà wọ́n owó bẹ́ẹ̀. Mo fẹ́ sẹ̀lẹ̀ sí bàbá.
Ọ̀yà ìyá mi àti wọn náà.
Ìgbẹ́ lójú máa tì.
Ọjọ́.
Ojú tí ẹ̀ ti gbọ́ rẹ̀ bí.
Nice one. Ẹ jẹ́ ìfọlá kẹ́ bá wọn sọ.
Go inside. Àwọn sọ fún wọn pé òkú lómi àti wọn ṣe òkú láláyé. Ó ní ogún ọdún láyé wọn ní ṣàwọn.
Àti wọ́n lọ bá lè wọ́n lọ.
The only thing is that tó bá ti fẹ́ lọ, we have to be like giving it publicity. Wọ́n lè dá wọn dúró. No.
Àwọn ìpè yẹn yàwé gan o.
Young people that don't know.
Wọ́n lè attack wa ẹgbọ́n bẹ́ẹ̀. Wọ́n sì láì. Ǹjẹ́ ìyá tó ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
Ó yá fi wọ́n lẹ̀ fún leave them.
Ẹ jẹ́ ká jẹ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́ ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
That day we wait for you.
Ayọ̀.
That we go This is the leader of the cartel.
Mo sọ pé mo ní ìwọ tó gbé lipton, mo ní mo lè sí salary ẹ̀ pọ̀ díẹ̀.
I know her. He's the leader of the cartel. Barrister, this is the leader of the judiciary correspondent cartel. He's running a cartel.
Today now, I refuse to settle them. They are the one that
I don't know whether because they bring
Bí ibẹ̀ yẹn silent mẹ́ta ló gbà mẹ́ta tí.
Buhari lawyer. Why did you come to defend some Nigeria?
Owó ni
One of my colleagues wey be APC lawyer.
E dey for here.
No, you no dey come here wetin concern am. Let no use Sunday. This thing.
You know APC no get
Anthem sef go, e make sense gan.
Ẹ láìkẹ́.
Ìjà lọ kóòtù la fẹ́ kọ́.
Àwọn ọ̀rọ̀ kóòtù yẹn ẹ fẹ́ kọ́.
La fẹ́ kọ́.
Ọlọ́run pé ká má kọ́ o, àbájá ẹ̀ bá
Don't worry.
Ètò àkọ́kẹ́ àjẹjà rẹ̀ gbà padà.
Cut am off.
Ẹ wò ó, eléyìí tá a kọ́.
Me, I don't just count for you.
Guys.
You are my record. I'm 20. I'll do something.
Ẹ̀gbọ́n a fẹ́ jẹun, ẹ máa lọ àti ṣe.